Ìyà tí àwọn obìnrin, tí àwọn ìyá tó bí wa tán jẹ, àwọn náà mọ̀. Àwọn obìnrin sì wọn dẹ̀ lára ìyá rú ẹ̀. Tó bá pẹ́ olúkálukú jókòó, tó bá bẹ̀rẹ̀ sí ní máa sọ experience tí ìyá ẹ̀ rí lọ́dọ̀ bàbá ẹ̀.
Hello, ẹ káàsán, ò ṣe dáadáa ni? Alákọ̀ọ́ bá ń gbé kinní òun sẹ́nu díẹ̀, àgbọ̀ yín dáadáa.
Ẹ káàsán, ṣàlàáfíà lẹ wà?
Àláfíà ni ò, ṣe dáadáa lẹ́yìn náà wà?
Inú mi dùn láti darapọ̀ mọ́ yín.
Elédùmarè ṣeun. Ẹ dákun, kí ló kọ yín àti ìbílẹ̀ tí bá wa sọ̀rọ̀?
Ẹ Abíọ́dún lorúkọ mi láti ìlú UK.
Láti ìlú UK. Nínú ìfẹ́ tòótọ́ àti owó, èwo ni wọn lẹ múnu méjèèjì pẹ̀lú àlàyé?
Ní tèmi o, máa mú ìfẹ́.
Ìfẹ́.
But I will not put blame on anyone tó mú owó. And I will give you the instances and explanation, ṣé you get?
Ó dáa.
Because tí ẹ Yorùbá máa sọ pé tí ẹ̀ṣẹ̀ ò bá, tí kinní kan ò bá ṣẹ́, ẹ̀ṣẹ̀ ò kì í dédé ṣẹ́. Ṣe rí, most of gbogbo àwọn obìnrin tó ń tẹ̀lé ọkùnrin torí owó ń sìn ṣe, mo máa ń sọ fáwọn èèyàn, people don't believe that payback time ni àwọn obìnrin wà ń sìn. Ṣe understand? Ojú wọn ti rí oró tí ọkùnrin ti dá obìnrin, ó ti pọ̀ jù, to be honest. Tí àwọn ìyá tó bí àwa yìí tó bá bẹ̀rẹ̀ sí ní máa sọ nǹkan tí ojú wọn rí nílé ọkọ, ẹnu máa, in fact, ìyà tí àwọn obìnrin, tí àwọn ìyá tó bí wa tán jẹ, àwọn náà mọ̀. Àwọn obìnrin sì wọn dẹ̀ lára ìyá rú ẹ̀. Tó bá pẹ́ olúkálukú jókòó, tó bá bẹ̀rẹ̀ sí ní máa sọ experience tí ìyá ẹ̀ rí lọ́dọ̀ bàbá ẹ̀. I'm a cinematographer when I was in Nigeria and I know much about ìdílé, ọ̀rọ̀ marriage. Mo ti lọ sí church kan tí pastor kan sọ pé marriage tó bá ti pẹ́ jù kan bọ́ síta, 15, 20 and 35 tán jáde. Màmá kan ní láti jáde, 55 years in marriage. Wọ́n fún màmá yẹn ní mic, more than 10, 15 minutes, ó ń sun ẹkún ni. Máa yẹn dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, ṣe lọkùnrin ṣe ló ń ṣẹ́jú pàkópàkó bí ẹni tí ó bọ́ lọ́wọ́ Fúlàní. Woman yẹn láti máa sọ pé ọmọ márùn-ún lòún bí fún man tó wà lẹ́gbẹ̀ẹ́ òun yìí, pé ó dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú Guinness nígbà yẹn tó ń rí owó, obìnrin ló ń kó káàkiri, pé àwọn ń gbé Àkútè. Máa yẹn dẹ̀ tẹ̀lé obìnrin lọ sí Mushin, ó dẹ̀ da ọmọ márùn sílẹ̀. Church ni woman yẹn sùn, from church to tó ń gbé abẹ́ bridge káàkiri. Ó dẹ̀ tọ́ ọmọ márùn, Ọlọ́run dẹ̀ fún tán, àwọn márùn dẹ̀ ṣoríire. Méjì wà ní US, kan wà ní UK. Wọ́n wá kọ́lé fún màmá yẹn. Àwọn méjì tó kù ní Nàìjíríà, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú bank. Sórí tí mo mọ̀ ní o, bàbá yìí máa wá lọ, máa sunkún sí ilé tó ń kọ́ fún ìyá yẹn, a máa sunkún. Àwọn ọmọ ní bàbá òun ò gbọ́dọ̀ wọlé, náà ti kọ bàbá. Ìyá dẹ̀ wá ń sunkún lókè pé tí ó bá jẹ́ kí ọkọ òun wọlé, ó máa kúrò nínú ilé tí àwọn ọmọ kọ́ fóun. Ẹ máa wo ìfẹ́. Àfìgbà tó gba bàbá yẹn padà, bàbá yẹn ló wá church yẹn. Ìgbà tí mo rí kọ̀dọ̀ arrival, bàbá yẹn ló drive, ló bọ́lẹ̀, ló lọ sílẹ̀kùn fún màá yẹn. Ẹ wá wo, tí ìyá yẹn ò bá wá ní ẹ, tí ò bá rí ogun yẹn là kọjá, ó máa ti kú. Àwọn máa ṣoríire, akọ jìyà lásán. Ṣé torí àwọn ọkùnrin, owó tí a ti dá àwọn obìnrin yẹn ti pọ̀, òun náà ló fa reason pé òkè o, nígbà tó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀, jẹ́ kí n gba nǹkan tí mo fẹ́ gbà. Tífẹ̀ bá wà, tí ó bá dẹ̀ sí ìfẹ́, kólúkálukú máa bá tiẹ̀ lọ. Tit for tat ní 50-50. Ókè ń sìn, ìgbà tẹ́ wá sọ fún mi pé ìfẹ́, owó, tí ẹ̀ ń blame àwọn obìnrin pé àwọn obìnrin ò ṣe gbà, àwọn obìnrin ò ṣàwo, mo ti ọkùnrin náà, ìwọ tó lọ bá ẹ máa rọkùnrin mi náà. Ẹ wo UK táwa yìí náà ń sìn, ẹlòmíì máa níyàwó nílé, òṣì ló máa bá kiri everywhere, gbogbo àwọn ọmọ ló máa lé kiri. Ẹlòmíì máa níyàwó níbi báyìí, ó tún máa date èèyàn ní Nàìjíríà, tó máa send owó sí i, òun àtìyàwó ẹ̀ dẹ̀ ń suffer ń bí. Ẹ wo kan tó ṣẹlẹ̀ recently, tó deport ọkùnrin kan àtàwọn ọmọ bíi mẹ́ta, tíyàwó ẹ̀ kà pé ó lọ ń bọ́kùn obìnrin sọ̀rọ̀ ní Nàìjíríà, ó dẹ̀ fìyàwó ẹ̀ sílé ń bì báyìí. Ṣe rí ọ̀rọ̀ yẹn, Ọlọ́run nìkan ló lè dá ẹjọ́. Kéèyàn má Bíbélì ní má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ìhà tó ibi tó ọ̀rọ̀ ìlú gángan ni nǹkan tó kọjú sẹ́nìkan, Ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Kọ́lọ́ má dẹ̀ fi ọ̀rọ̀ lọ́rọ̀ bá tiwa. Ìfẹ́ ló dáa jù, bó ṣe fẹ́ yẹn wá wà láàrin ọkùnrin, ṣó wà láàrin obìnrin náà? Ok, ìwọ tó ní kóbìnrin kó nífẹ̀ẹ́, kó má nífẹ̀ẹ́ torí owó. Most of àwọn obìnrin wo ló máa bọ́kùnrin jìyà tó pé tówó yẹn bá dé tán, ó máa fowó yẹn mọ obìnrin yẹn? Tẹ́gbẹ́ kí wọ́n ṣe pé gbà yẹn ló máa rí pé kò máa rá mu, gbà yẹn ló máa rí pé ẹnu ẹ̀ wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, gbà yẹn ló máa rí pé kò blend, ìgbà yẹn ló máa rí pé kò wà in vogue, kò fine, ló máa rà àlébù kan, àlébù tí ò rí ńgbà tí kò sówó. Nǹkan tèmi kàn mọ̀ ni pé nǹkan tó bá gbìn, òun ló máa ká. Àwọn ìyá tó bí àwọn mọ́símísì máa ń sọ́dọ̀ la pé àdàbí tí àwọn bá lónú méjì àbí ijọ́ táwọn ti fẹ́ bàbá mi, ọkùnrin mi gorí àwọn làwọn oníṣòríire. Àdúrà yẹn dẹ̀ ń jẹ́ fún wa. Mélòó ló lè sọ nínú àwọn obìnrin tó wà nínú ìtànsìn? Ṣé àwọn ọmọ tó pé wọ́n wà nílé ọkọ gan, wọ́n ti là dẹ́yìn? Mo wà lórí TikTok lọ́jọ́ kan tí kan sọ pé ó lóun sọ fún ọkọ òun pé Dèjì, ìjọ tó bá ṣe ṣìnà tí mo mú ẹ, òun náà máa ṣe ṣìnà. Tó bá bóbìnrin sùn, táwọn máa bóun náà sùn lẹ́nu ìyàwó ilé. Ṣètìrẹ́ wo nǹkan táyé dà. If you fuck outside, they will fuck me too. Ọmọdé wà ń bẹ̀ lẹ́ni tó ti bímọ. Ẹ mọ̀, ayé ti di, we are in end time. Kọ́lọ́run ṣàánú olúkálukú, kó dẹ̀ bá wa tó ìdílé wa láti inú ilé. Akọ́sọ pé ìlú kan ò dáa, ìlú kan ò dáa. Láti inú ilé ni foundation yẹn ti wọ́ wá kó tó kan ìlú. Inú ilé ẹ gangan ṣo tó dáadáa tó sọ pé ìlú ò dáa. Ìfẹ́ ló dáa jù o, bó ṣe fẹ́ yẹn ṣì wà wà, ṣó exist? Níbo ló wà? Tífẹ́ yẹn bá wà, báwo la ṣe ń manage ẹ̀? Tó bá mú olè ń sìn wípé ó pa, ó ṣe nǹkan kan, àwọn olè ẹgbẹ́ ẹ̀ wọ́n máa ní pé kò expert ni. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀ náà, á sọ nǹkan tí ó rí tó fi lọ jalè. Kò sí èèyàn tó máa tí kò máa ṣẹlẹ̀ tí ò ní ní reason láti ṣe. Reason yẹn lè má jẹ́ ní ìsíwọ́ o àbí sèmi o, bó máa ní reason. Kọ́ ló ń kó ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni. Ìbàjẹ́ òde kan yóò láṣẹ ìdúrà.